Èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń wò wá, lágbára Ọlọ́run, lóṣù tuntun yìí, ire ni ó wọlé gbogbo wa lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, wòlíì tí Ọlọ́run máa ń lò yìí, prophet, young prophet yìí, bàbá yìí tún ti sọ àwọn ọ̀rọ̀ gbẹ̀ǹkọ̀gbẹ̀ǹkọ̀ kan tó lágbára o. Ẹlòmíà ní irọ́ làwọn wòlíì yẹn ń pa, irọ́ làwọn kinní yẹn ń ṣe. Èmi ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n èmi mọ̀ wípé wòlíì Ọlọ́run lò, torí àìmọye àwọn nǹkan tí wòlíì ti sọ tó jẹ́ pé ó padà wá ṣẹ. Ẹ̀yin èèyàn, bàbá yìí tún ti sọ àwọn nǹkan kan o. Ẹ máa share fídíò yìí o, ẹ jẹ́ kí fídíò yìí kó go viral gan. Bàbá yẹn sọ̀rọ̀ kan wípé ààrẹ Tinubu, wípé wọ́n fẹ́ jẹ́ kí ààrẹ Tinubu ó sign ìwé kan, sign document kan. Hey! Wòlíì wá pèdè kan pé káàrẹ̀ ó wẹ̀yìn wò, kó wo bí títí ń bọ̀ o, kó wo bí títí ń bọ̀ o, pé tí wọ́n bá lè tan ààrẹ tó bá sign ìwé yẹn, kí ni ó ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ ká lọ, ẹ wá gbọ́rọ̀ ọ̀hún. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n nínú oṣù tá a wà yìí, Ọlọ́run fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóore, starting from 17th of October to 21, wípé ká wà sensitive. Ìyẹn ìkan, gbogbo ẹ̀ lẹ́gbọ́n lẹ́kùnrẹ́rẹ́ ń bì. Now, ẹ̀yin èèyàn, Lekki toll gate, ṣé ẹ gbàgbé Lekki toll gate? Bàbá yẹn tún tú àṣírí ńlá kan o lórí Lekki toll gate. Kí ni wòlíì yìí tún sọ lórí ọ̀rọ̀ Lekki toll gate? Kí náà ni wọ́n rì mọ́ bẹ́ẹ̀? Ẹ wo, nǹkan ń bẹ, nǹkan ń ṣẹlẹ̀, kọ́lọ̀ ń kókó wa yọ. Now, ẹ tún wá gbọ́, ìlú Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ nílùú Èkó, wọ́n ní nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, káwọn ará Ẹ̀pẹ́ ó kíyè sára. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn, wọ́n mọ̀ tó sọ̀rọ̀ pásítọ̀ kan. Bàbá yìí tú àṣírí yẹn wípé wọ́n máa ń fẹ́ èèyàn rúbọ ni. Pásítọ̀ wo ni? Ṣọ́ọ̀ṣì wo ni? Ẹ̀yin èèyàn, kọ́lọ̀ ń kókó ayọ̀ ńbẹ̀ ńbẹ̀. Ìyẹn nìkan tó wá kọ́. Ẹ wo, mi ò kàn tí ẹ lè máa sọ di ìrànlọ́wọ́ tá a kàn lè ṣe fúnra wa ni pé ẹ jẹ́ á share fídíò yìí kó dọ́dọ̀ àwọn èèyàn tó rọ́pọ̀lọpọ̀ àwọn message ńbẹ̀ńbẹ̀. Wọ́n ní àwọn comedian mẹ́ta kan ń bẹ ní Nàìjíríà tó yẹ pé wọ́n popular, pé kí wọ́n kíyèsára, ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá yìí tún sọ wípé gbogbo àwọn òbí kí wọ́n gbàdúrà fáwọn ọ̀dọ́ wọn pé kí ni ẹ gbọ́, wọ́n ní èso, gbogbo èso pé tẹ́ kẹ́ ẹ tó máa jẹ, ẹ gbọ́dọ̀ máa ṣe nǹkan kan lóṣù yìí, pé àwọn rí nǹkan kan pé wọ́n inject àwọn èso. Ẹ wo, Ọlọ́run má ṣe gbogbo aládọ́run mòótọ́, ṣùgbọ́n tèmi mọ̀ ní pé wòlíì Ọlọ́run lò, èmi ò ní sọ jù yẹn lọ. Ẹ̀yin èèyàn, ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ á gbọ́ gbogbo ohun tí wòlíì sọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì sọ àwọn ọ̀nà àbáyọ wípé àdúrà ni o. Kí wá lànà àwọn ọ̀nà àbáyọ fáwọn challenges kọ̀ọ̀kan tí ń bẹ nínú oṣù kẹwàá? Wọn lọ́lọ́run fẹ́ pín rè lóṣù kẹwàá náà. Gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ire tí ń bẹ nínú oṣù yìí làwọn ò rí mú láṣẹ Èdùmàrè, ibi ò ní kàn wá. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé, ẹ bá wa share ẹ̀ kó kan ọ̀dọ̀ gbogbo àwọn ènìyàn. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rè tẹ́yìn wọn wo fọ́nrán yìí, tẹ́ ẹ̀ tí ì follow wa, ó yá, ẹ máa follow wa, ẹ click follow. Bó bá sì jẹ́ subscribe náà ni, ẹ subscribe, kẹ́ ẹ tan notification yín lẹ̀, kẹ́ ẹ lè mọ gbádùn wa lórí ìkànnì Àràbà. Lágbára Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ sí láyé wòlíì. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé, ẹ̀yin èèyàn, kí àlàyé àti atótónu mi kó lè yé ẹ̀yin èèyàn wa. Fọ́nrán rèé o, fọ́nrán rèé.
Bàbá orílẹ̀-èdè, Bàbá Tinubu, ẹ wo ẹ̀yìn wò dáadáa o.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, the president of the country, Baba Tinubu, Look back.
Ẹ ṣe àwọn àtúnṣe o.
Go and make some amendments.
Ó ní nǹkan kan tó fẹ́ yẹ kẹ́ sign.
There is something they want you to sign.
Bàbá, tẹ bá ti sign ẹ̀, ẹ rò ó.
If you sign it, think before you sign it.
N ta fi hàn mí ni mo sọ o. Ẹ wo ẹ̀yìn wò dáadáa.
That is what was revealed to me. Look back very well.
Ẹ wo ẹ̀yìn wò dáadáa.
Look back very well.
N tó máa padà ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, mi mà kókò, mo tún sọ again.
What will later happen in this country? I don't know the time.
Ó máa pín ni o.
This country will split.
Wọ́n á dẹ̀ fi ọgbọ́n pín.
And they'll use wisdom to split this country.
Tẹ́ ẹ̀ bá fẹ́ kẹ́jẹ́ wà.
If you don't want bloodbath.
Èmi ò mọ àkókò o. Mi ì mọ̀ gbà yẹn o.
I don't know the time, the period, the time, the season.
Mi ì mọ ọdún tó máa ṣẹlẹ̀ o.
I don't know the year, but it will happen.
Ṣùgbọ́n máa ṣẹlẹ̀. On the 17th
Ní ọjọ́ 17
of this month
oṣù yìí
to 21st,
títí di ọjọ́ 21,
please let us be sensitive.
Ẹ jẹ́ ká ní ìmọ̀lára tẹ̀mí.
I see messenger of good news.
Mo rí oníṣẹ́ ayọ̀ tó jíṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Wọ́n á sọ̀kalẹ̀.
They will descend.
I know what I'm saying.
Mo mọ ohun tí mò ń sọ.
I've prayed also,
Mo ti gbàdúrà, àmọ́ mo gbọ́ dáadáa.
but I had it clearly. I just had state of emergency.
Mo kàn gbọ́ wípé ogun kí gbogbo ènìyàn dúró sínú ilé rẹ̀. Ẹ má rìn.
In some state
Ní àwọn ibì kan, àwọn ìpínlẹ̀ kan àtàwọn kan ibì kan lágbàáyé, ogun kí onílé ó gbélé.
and some places in the world. State of emergency. Beware of Lekki Toll Gate.
Ẹ ṣọ́ra fún Lekki Toll Gate.
That area,
Ibẹ̀ yẹn,
in the vision I see o,
nínú ìran tí mo rí,
is a sucking arena, sucking of blood.
Ibi ìmùjẹ ni.
Kì í ṣe kó tó di pé wọ́n pààyàn gan gbà yẹn gan, ibẹ̀ yẹn wọ́n rí nǹkan mọ́ bẹ́ẹ̀.
Before they killed people there, that place, something has been buried there.
I will tell you the truth o.
Màá sòtítọ́ fún yín.
But I had Ẹ̀pẹ́.
Ṣùgbọ́n mo gbọ́ Ẹ̀pẹ́.
The people of Ẹ̀pẹ́ should pray.
Àwọn ará Ẹ̀pẹ́ kó gbàdúrà.
They should pray.
Kó gbàdúrà.
There is a strange thing coming there.
Ó ní nǹkan kan tó máa ṣẹlẹ̀ níbẹ̀ yẹn láì.
Ìjọba mẹ́ta lórílẹ̀ Áfíríkà
Three governments in Africa is been destroyed.
á ti fàya. I will not mention.
Mi ò ní dárúkọ orílẹ̀-èdè náà.
Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, mẹ́ta ni.
It is three countries.
Ẹ máa rí.
You will see it.
Ẹ gbàdúrà lórí ikú ọ̀dọ́, àwọn ológo ọ̀dọ́, ikú wọn.
Pray against the death of glorious youth.
Glorious youths, pray against their death, that God should stop it.
Ẹ gbàdúrà lòdì sí ikú wọn kí Olúwa kó dá dúró.
Oṣù October yìí gangan gan.
This month of October.
Ẹ gbàdúrà
Pray
kẹ́ ẹ tó jẹ èso.
before you eat any fruit.
There is another church.
Ó tún níjọ míì.
I will not mention.
Mi ò ní dárúkọ.
Not against anybody.
Mi ò ṣe lòdì sí ẹnikẹ́ni.
Olúwa ní kó lọ jáwọ́ àwọn ènìyàn tó fi ń rúbọ.
The Lord said you should go and stop. Those you are using as sacrifice
Ẹ o, ó ti tó.
is enough.
Oore ọ̀fẹ́ la fi gbé wa jáde lónìí torí èmi gangan sọ pé mi ò ní bọ́ síta.
It is grace that brought us this morning because I said myself that I won't say anything.
Lẹ́yìn kí n gbàdúrà. Ọlọ́run ẹlẹ́rìí ń gbọ́.
God is my witness.
Kó má bàa dàbí pé ṣóṣooṣù ló fẹ́ máa wá ni.
I don't want it to look as if it's every month that I receive prophecy.
Lóòótọ́ oore ọ̀fẹ́ yẹn wà nílẹ̀ pọ́n fún wa lóṣooṣù.
God has given us the grace for every month.
But I said I'm not going to come out before.
Ṣùgbọ́n mo ní mi ò ní jáde tẹ́lẹ̀.
But he spoke to me.
Ṣùgbọ́n Olúwa bá mi sọ̀rọ̀.
He said, "You are going to speak."
Ó ní ẹ ó sọ̀rọ̀.
And I was amazed.
Ó sì yà mí lẹ́nu.
Gbogbo ohun tí a bá, everything we have said
Ohun gbogbo tí a ti sọ
is for the glory of God.
fún ògo Ọlọ́run ni.
If God has shown anything,
Tí Ọlọ́run bá ti fi kankan hàn, ṣé ó dára ni?
is it good? We should work and pray along the good one.
Ká ṣẹlẹ̀ lórí, ká gbàdúrà lórí lórí kó wá sí ìmúṣẹ.
To come to pass. If it is the other side, we should also pray and work on it so that it will not come to pass.
Tó bá jẹ́ ìdàkejì, ká gbàdúrà ká sì ṣiṣẹ́ lé lórí kó má bàa wá sí ìmúṣẹ.
They said what has been shown
Wọ́n ní ohun tí Olúwa ti fi hàn ó jẹ́ ojútùú, ó ní ojútùú sí.
is a solution. It has solution. I'm not coming out for anything
Mi ò wá fún jáde fún nǹkan kan ṣùgbọ́n fún ògo Ọlọ́run.
but for the glory of God. We see what happened last month.
A rí nǹkan tó ṣẹlẹ̀ lóṣù tó kọjá.
It's not by any means of man.
Kì í ṣe ènìyàn ló ṣe é.
I know nothing about it.
Mi ò mọ̀ kankan nípa ẹ̀.
I am just a vessel being used.
Mo kàn jẹ́ ohun èlò t'Olúwa ń lò.
But our own is to obey.
Ṣùgbọ́n tiwa ni ká ṣe ìgbọ́ràn.
Obey.
Ká ṣe ìgbọ́ràn.
Tí a bá ti gbọ́ràn, a máa là á kọjá.
Once we obey, we will overcome.
The Lord will help us.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Without wasting of our time.
Láì fi àkókò wa ṣòfò.
The number one,
Ohun àkọ́kọ́ tí Ọlọ́run sọ fún mi yóò ṣẹlẹ̀ lóṣù yìí.
The month of October
Oṣù October
is a month of judgment.
ó jẹ́ oṣù ìdájọ́.
The month of October
Oṣù October ó jẹ́ oṣù ìdájọ́.
is a month of judgment.
When you read the Second Corinthians
Tẹ́ bá ka ìwé Kọ́ríńtì kejì
chapter 5,
orí 5
yes, verse 10 there.
ẹsẹ̀ 10.
The Bible says, "For we must all appear before the judgment seat of Christ, that everyone may receive the things done in his body according to that he had done, whether it's good or bad."
Bíbélì wípé gbogbo wa la ó dúró níwájú ìtẹ́ ìdájọ́ kí gbogbo èèyàn lè gba èrè ohun tó ṣe nínú ara gẹ́gẹ́ bí ó ti ṣe bóyá ní rere àbí ní búburú.
So the month of October
Oṣù October
is a month of judgment.
ó jẹ́ oṣù ìdájọ́.
It's a month of judgment.
Ó jẹ́ oṣù ìdájọ́.
Please, I want to beg you.
Mo fẹ́ bẹ̀ wá.
Ẹ béèrè fún àánú.
Ask for mercy.
Plead for mercy.
Ẹ bẹ̀bẹ̀ fún àánú.
Plead God for mercy. Always.
Ẹ bẹ̀bẹ̀ fún àánú ní gbogbo ìgbà.
Plead God for mercy.
Ẹ bẹ̀bẹ̀ fún àánú lọ́wọ́ Ọlọ́run.
And that is the reason why I now understand the reason why he told us
Mo ṣẹ̀ṣẹ̀ wá ní òye tó ohun tó ṣe sọ fún wa
that our 7 days fasting we started to is a annual fasting.
wípé àwẹ̀ àti àdúrà ọjọ́ 7 tó bẹ̀rẹ̀ lónìí ọdọọdún la máa ń ṣe é.
Prayer and fasting. He did not even allow me to write any prayer point for anybody.
Kò jẹ́ kí n kọ kókó àdúrà kankan fún ẹnikẹ́ni.
He said everybody should ask for mercy.
Ó ní kí gbogbo èèyàn máa bẹ̀bẹ̀ fún àánú.
So we titled it Mercy from God.
Àwa sọ wípé àánú látọ̀dọ̀ Ọlọ́run wá.
So I beg you, ask for mercy.
Mo bẹ̀ yín, ẹ bẹ̀bẹ̀ fún àánú.
Always.
Fún ní gbogbo ìgbà.
Always.
Ní gbogbo ìgbà.
This month especially.
Pàápàá jùlọ nínú oṣù yìí.
Olúwa fi àánú gbà wá.
Oh Lord, deliver us by mercy.
Because there will be strange judgment.
Nítorí pé àwọn ìdájọ́ abàmì máa ṣẹlẹ̀.
Don't say I did not say it o. So there will be strange judgment.
Àwọn ìdájọ́ abàmì.
Number two.
Ìkejì.
Number two.
Ìkejì.
Pray against state of emergency.
Ẹ gbàdúrà lòdì sí ogun kí onílé ó gbélé.
State of emergency in some states in Nigeria
Ní àwọn àwọn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ibì kan ní tí ò ń ṣe orílẹ̀‐èdè Nàìjíríà.
and in some places other countries. I have prayed also, but I had it clearly.
Mo ti gbàdúrà, àmọ́ mo gbọ́ dáadáa.
I just had state of emergency.
Mo kàn gbọ́ wípé ogun kí gbogbo ènìyàn dúró sínú ilé rẹ̀, ẹ má rìn.
In some state
Ní àwọn ibì kan àwọn ìpínlẹ̀ kan àtàwọn kan ibì kan lágbàáyé, ogun kí onílé ó gbélé.
and some places in the world. State of emergency. Number two, number three.
Ìkẹta.
Children of God should pray against the rampant sudden death.
Wọ́n ní kí àwọn ọmọ Ọlọ́run kó gbàdúrà lòdì sí ikú òjijì tó máa wọ́pọ̀ lóṣù yìí.
Please, I beg you.
Mo bẹ̀ yín o.
This one is for this month and also for November.
Eléyìí wà fún oṣù yìí àti fún oṣù kọkànlá.
Sudden death.
Ikú òjijì.
It will not happen to us.
Kò ní ṣẹlẹ̀ sí wa.
You will know where I'm coming from now.
Ẹ máa mọ ibi tí mo ti ń bọ̀ báyìí.
Number four,
Ìkẹrin.
I want to enlighten us.
Mo fẹ́ ṣí wa níyè.
And this is the message.
Ọ̀rọ̀ náà sì leléyìí.
There are spell.
Ègún wà.
Spell. N ta ti fi bò wọ́n lójú.
There is a evil covering.
Being used to cover Nigerians.
Ìbòjú wà tí wọ́n ti fi bo àwọn ọmọ Nàìjíríà lójú.
You will not believe it.
Ẹ ní gbàgbọ́.
I'm not saying you should believe me o.
Mi ò ní kẹ́ gbà mí gbọ́.
Majority in Nigeria is under spell.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n wà lábẹ́ ìbòjú òkùnkùn.
And the secret is that they the spell, they did it through the air. Bí atẹ́gùn yẹn bá ti ń fẹ́ lù àwọn èèyàn.
Àṣírí ni pé they did this thing, wọ́n ṣe sínú atẹ́gùn as the wind is blowing.
People are not normal. Their thinking are not normal. You may not believe this thing,
Àwọn èèyàn bó ṣe ń ronú. O lè má gbàgbọ́ ohun tí mò ń sọ yìí, ṣùgbọ́n mo ti sọ tèmi.
but I have said my own. Go and pray against evil spell.
Ẹ lọ gbàdúrà lòdì sí ìbòjú òkùnkùn.
They are They are renewing that thing every time.
Ìraniníyè. Wọ́n sọ ọ́ di ọ̀tun ní gbogbo ìgbà.
I know what I'm saying o.
Mo mọ ohun tí mò ń sọ o.
Take a step, pray against it.
Ẹ gbé ìgbésẹ̀. Ẹ gbàdúrà lòdì sí Ẹ gbàdúrà lòdì sí ìbòjú òkùnkùn.
Evil spell. That's number four.
Ìkẹrin.
Number five.
Ìkarùn-ún.
Beware of Lekki Toll Gate.
Ẹ ṣọ́ra fún Lekki Toll Gate.
That area,
Ibẹ̀ yẹn,
in the vision I see o,
nínú ìran tí mo rí,
is a sucking arena, sucking of blood.
Ibi ìmùjẹ ni.
Sucking of blood.
Ibi ìmùjẹ ni.
Lekki toll gate.
Lekki toll gate.
I beg you don't, you may not understand what I'm saying though. It's okay.
Ẹ lè má lóye ohun tí mò ń sọ, àmọ́ kò burú.
Don't do any round up progression of protest or whatever. It's a their, in fact, kì í ṣe kó tó di pé wọ́n pààyàn gan gbà yẹn gan, ibẹ̀ yẹn wọ́n rí nǹkan mọ́ bẹ́ẹ̀.
Before they killed people there, that place, something has been buried there.
I will tell you the truth o.
Màá sòtítọ́ fún yín.
So beware.
Ẹ ṣọ́ra.
People living around that place.
Àwọn èèyàn tó ń gbé ní àyíká yẹn.
Beware.
Ẹ ṣọ́ra.
You are passing there, beware.
Ẹ ń gbàbẹ̀, ẹ ṣọ́ra.
Wọn ò ní fi ẹ̀jẹ̀ wa pa títì làwúrẹ́.
Our blood will not be used as a sacrifice.
Number six.
Six. Ìkẹfà.
I released a message more, maybe like three times now or two times or so.
Mo ti fi ọ̀ràn kan ránṣẹ́ nínú àwọn fọ́nrán tó ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta.
Since January I've been releasing maybe two, three times.
Láti inú oṣù kínní ni mo ti ń sọ, á ti tó ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta.
And the Lord showed me.
Olúwa fi hàn mí.
What is the message?
Kí ni ọ̀rọ̀ náà?
I came out to say the truth about the gospel artist
Mo jáde láti sọ òtítọ́ nípa àwọn akọrin ẹ̀mí
who became entertainer.
eléyìí tí wọ́n ti di eléré orí ìtàgé.
I don't have anything with you people.
Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín o.
I've just said the truth as I've been sent.
Mo kàn sọ òtítọ́ ni bí a ti rán mi.
Why few, some of them now went into their even cut, even carcass.
Mélòó àwọn mélòó kan nínú wọn ṣara wọn jọ, wọ́n lọ sínú ìmùlẹ̀ òkùnkùn.
And they went to go and do rubbish to themselves, not me.
Wọ́n mú orúkọ ara wọn lọ láti lọ ṣe ibi sí láì ṣe.
Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ yìí.
Hear this word.
Olúwa sọ pé ìdájọ́ ti wà lórí yín already.
The Lord said there is a judgment on you already for what you have done.
Èmi ń sọ Ọlọ́run o.
I'm not God.
I'm not God o.
Mi ò ṣe Ọlọ́run.
I have no power.
Mi ò ní agbára kágbára.
But anything I'm being sent.
Ṣùgbọ́n ohun tí a bá fi rán mi.
Ìwọ náà fi ẹ̀mí rìnrìn àjò rẹ̀.
You too, you test it in the spirit if it is true or not.
So àwọn tó lọ sí ibi kọ̀rọ̀ ibi tó ti lọ sí
Those that went to evil coven
to go and do rubbish, to throw evil to themselves, not me.
láti lọ ṣe ibi, Láti ta ọfà ibi síra wọn láì ṣe mi.
Olúwa ní there is a judgement.
The Lord said ìdájọ́ ti wà lórí yín.
Máa ibi tó bá mọ̀ wọ bẹ̀ báyìí.
Wherever you know, go there now.
Orí n tó bá ṣe ló máa gbà.
Because whatever you do, you get the reward.
Galatians 6:7.
Ìwé Galatia orí kẹ.
N tó bá gbìn ló máa ká.
Kẹfà ẹsẹ̀ Whatever you sow, you will reap.
Àkókò láti gbìn àwọn nǹkan tẹ́ ti sow yẹn báyìí.
The time to sow all what you are to reap all what you have sown.
Máa sá kìjàkìjà kiri o.
Start running helter skelter.
Fún àwọn tó lọ ṣiṣẹ́ yẹn.
For those that went to do that thing.
Number 7.
Ìkeje.
Please, which ọba is in Ẹ̀pẹ́?
Ọba olówó àlẹ́pẹ́.
Eh? Eh? Hello? Mi gbọ́. Which ọba is in Ẹ̀pẹ́?
Ọba wo ló wà ní ìlú Ẹ̀pẹ́?
I don't really know.
Mi ò mọ ọba tó wà ńbẹ̀.
But I heard Ẹ̀pẹ́.
Ṣùgbọ́n mo gbọ́ Ẹ̀pẹ́.
The people of Ẹ̀pẹ́ should pray.
Àwọn ará Ẹ̀pẹ́ kó gbàdúrà.
They should pray.
Kó gbàdúrà.
There is a strange thing coming there.
Ó ní nǹkan kan tó máa ṣẹlẹ̀ níbẹ̀ yẹn láìpẹ́.
And they want to Ẹ̀gbọ́n, wọ́n fẹ́ sá pamọ́ síbẹ̀.
Ábàmì. They want to hide in that Ẹ̀pẹ́ area.
Tí ọba bá wà lẹ́pẹ́, ọba yẹn kọ́ bá wa sọ fún
If there is a king in Ẹ̀pẹ́, let them tell the king.
Kí wọ́n mójútó ibẹ̀ yẹn o.
They should take care of that area.
Wọ́n sá síbẹ̀.
People are hiding there.
Ó tọ́ba bá wà níbẹ̀, ó máa kàn ó náà lára tí kíní yẹn máa bẹ̀rẹ̀.
If there is a king there, whenever that thing starts, he will be affected as well.
I don't really know the history of that place.
Mi ò mọ ìtàn ibẹ̀ yẹn.
But I heard Ẹ̀pẹ́.
Mo gbọ́ Ẹ̀pẹ́.
They should fish out all those bushes.
Kọ́ wo àwọn igbó wọ̀nyẹn.
Àwọn kankan sá síbẹ̀.
Some things are hidden there.
And it will affect both the small and the head.
Ó máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ wẹ́wẹ́.
And if even they have a king there, it's going to affect the king.
Bọ́ bá lọ́ba gan, ó máa kàn án.
That's number what?
7.
Number 8.
Ìkẹjọ.
Children of God in America,
Àwọn ọmọ Ọlọ́run ní ìlú Amẹ́ríkà,
in Britain, France, pray.
ní UK, France, Ẹ.
Ẹ gbàdúrà.
I will tell you the reason why you need to pray.
Màá sọ ìdí tẹ́ nílò àti gbàdúrà fún yín.
Torí tí kinní kan bá ń jìyà, kinní kan máa jẹ́ ń bẹ̀. Listen o.
Ẹ gbọ́.
UK,
UK,
Britain, France,
UK, US, France,
America,
US.
Go and release the secret you are using to tie down Africa.
Ẹ lọ tú àṣírí tí ẹ fi Àwọn aláwọ̀ dúdú.
Ẹ tú sílẹ̀.
Ilẹ̀ aláwọ̀ Don't say I didn't say.
Ẹ má ní mi ò sọ̀rọ̀ o, wọ́n á ní pé ó kọ̀ sọ ni.
They say they will be saying he just said it.
We said it in the days of Queen Elizabeth.
A sọ nígbà Queen Elizabeth.
They said that ṣebí is old, ṣebí kinní kan, no problem.
Wọ́n ní ṣèbó ti dàgbà.
I will not emphasize much.
Mi ò ní tẹnu mọ́.
But If they fail to do that, they have limited time.
Bọ́ kùnà láti ṣe ìgbà wọn kúkúrú ni.
I see that their leaders will be going one by one
Mo rí pé àwọn adarí wọn yóò máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan.
in their each state, their country, their wọ́n á máa ikú yẹn máa ó máa dàbí pé wọ́n fi nǹkan ikú wẹ̀ ni.
There will be rapid death.
And I see strange storm.
Mo sì rí ìjì tó pọ̀.
Olúwa fẹ́ bẹ̀bẹ̀ wò again.
The Lord wants to visit that place again.
Ntọ́ bá lè lọ ṣe ṣèbọn ní scientist làwọn kọ́ lọ ṣe.
They say they are scientists. They should go and do whatever they can do.
UK, that's Britain, àbí?
UK. Yes, sir.
America,
America,
France,
France.
Go and release Africa.
Ẹ lọ tú orílẹ̀-èdè aláwọ̀ dúdú sílẹ̀.
The secret you are using to tie them, release it.
Àṣírí tẹ́ fi so wọ́n mọ́lẹ̀.
Because I see there will be sudden strange death and there will be sudden storm.
Mo rí wípé ikú òjijì yóò máa ṣẹlẹ̀. Ìjì yóò sì jà níbẹ̀.
It will affect a lot of people.
Ó máa mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ.
That's number what?
8.
Number 9.
Ìkẹsàn-án.
On the 17th
Ní ọjọ́ 17
of this month
oṣù yìí
to 21st,
títí di ọjọ́ 21,
please let us be sensitive.
Ẹ jẹ́ ká ní ìmọ̀lára tẹ̀mí.
I see messenger of good news.
Mo rí oníṣẹ́ ayọ̀ tó jíṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Wọ́n á sọ̀kalẹ̀.
They will descend.
I know what I'm saying.
Mo mọ ohun tí mò ń sọ.
17th to 21st of this month.
Ọjọ́ 17 sí ọjọ́ 21.
That day, You are looking for the fruit of the womb, looking for any area.
Ọjọ́ náà. Ń wá ojú Olúwa fún ọmọ ní gbogbo ọ̀nà.
Please be prayerful and be sensitive.
Ẹ jẹ́ aládùúrà kẹ́ sì ní ìmọ̀lára tẹ̀mí.
A máa rán àwọn kan sọ̀kalẹ̀.
Some people will be sent down
Wọ́n á sì máa pín àwọn nǹkan tó ní agbára.
and they will share a lot of powerful things.
From 17th to 21st of Wahida Barumini of October.
Láti ọjọ́ 17 sí ọjọ́ 21 oṣù kẹwàá tí oṣù tí a wà yìí.
Please pray to receive yours.
Ẹ gbàdúrà láti rí tiyín gbà.
There are some angels that will come down.
Àwọn áńgẹ́lì kan yóò sọ̀kalẹ̀.
Àwọn oníṣẹ́ ayọ̀ máa sọ̀kalẹ̀.
The angels will come down.
That's number 9, àbí?
Yes, sir.
Number 10.
Ìkẹwàá.
Màá sọ Yorùbá.
I will say this in Yoruba.
Ìjọba mẹ́ta lórílẹ̀ Áfíríkà
Three governments in Africa is been destroyed.
á ti fàya. I will not mention.
Mi ò ní dárúkọ orílẹ̀-èdè náà.
Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, mẹ́ta ni.
It is three countries.
Ẹ máa rí.
You will see it.
Ìjọba orílẹ̀-èdè mẹ́ta
Government of three different countries in Africa.
ní Áfíríkà.
In Africa.
It has been torn.
Àti fàya.
Three governments in Africa
Ìjọba orílẹ̀-èdè mẹ́ta lórílẹ̀-èdè aláwọ̀ dúdú àti fàáya.
have been torn down. You will see the manifestation raw.
Ẹ máa rí ìfarahàn rẹ̀.
Very raw.
Ẹ máa rí.
That's number what?
10.
Number 11.
Ìkọkànlá.
Pray against strange wind.
Ẹ gbàdúrà lòdì sí atẹ́gùn àjèjì.
Strange. In fact, September, October this month.
Oṣù yìí.
Next month is November and December.
Oṣù kọkànlá November Àti December.
October, November, and December.
October, November Àti December.
Starting from this month.
Bẹ̀rẹ̀ láti inú oṣù.
Strange wind
Ẹ gbàdúrà lòdì sí
that will spoil a lot of things.
tó máa bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
Ẹ má ní àsọ o.
Don't say we didn't say it.
Ẹ bẹ̀ Ọlọ́run.
Ask God.
Kò sí tí ò lè ṣe o. N tá a fi hàn èmi lèmi sọ o.
There is nothing he can't do.
Is what I've been shown. I'm saying.
That is what has been revealed to me that
Strange wind.
àwọn atẹ́gùn abàmì.
Strange wind
Àwọn atẹ́gùn abàmì
that will shake houses, bring down many things.
Bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
That's number what? 11.
11.
Number 12.
Ìkejìlá.
Parent, everybody, Please pray against kidnapping of students in schools.
Òbí. Ẹ gbàdúrà lòdì sí ìjí ọmọ gbé, ó máa ṣẹlẹ̀ lóṣù yìí.
Rampart. Rampart kidnapping.
Ó máa pọ̀ lóṣù yìí.
Ẹ má ẹ má ntí n bá ti sọ, ẹ má ti sọ. Rampart kidnapping.
Ìjí ọmọ gbé.
October,
Oṣù kẹwàá.
November
Oṣù kọkànlá
and December.
Àti oṣù kejìlá.
Pray o.
Ẹ gbàdúrà.
Pray o.
Ẹ gbàdúrà.
Ṣe ra àwọn tó wà north yẹn?
Those in the northern part
Tọ̀, ó kù sí wọn lọ́wọ́ o.
is left to their hands.
There will be strange student kidnapping.
Wọ́n máa jí ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléèwé gbé.
It's gonna be strange o.
Ó máa jẹ́ àjò, ó máa jẹ́ àbàmì.
Please pray.
Ẹ gbàdúrà.
And parents should be sensitive.
Ẹ̀yin òbí, ẹ sì ní ìmọ̀lára.
That's the solution.
Ojútùú nìyẹn.
That's number what? 12.
12.
Number 13.
Ìkẹtàlá.
Ẹ gbàdúrà lórí ikú ọ̀dọ́, àwọn ológo ọ̀dọ́, ikú wọn.
Pray against the death of glorious youth.
Glorious youths, pray against their death, that God should stop it.
Ẹ gbàdúrà lòdì sí ikú wọn kí Olúwa kó dá dúró.
Kọ́lọ́run dá dúró.
God should stop it.
We don't, it's not good, I don't want to mention, but we'll try to get At least I saw three.
Mi ò fẹ́ sọ̀rọ̀. Mo rí mẹ́ta.
One of them is comedian.
Ìkan nínú wọn adẹ́rìn-pòṣónú ni.
So that they will not say that we want to afẹ́rokú sí wọn àbí.
So they won't say we have the thought of death against them.
Because We don't need to mention, but if I could get their contact,
Tí n bá lè ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn,
I will post it there.
Wọ́n fi síbẹ̀.
But comedian is there.
Ṣùgbọ́n ìkan nínú adẹ́rìn-pòṣónú ni.
Worldly wàràdàràdà, kó tètè lọ yí padà is there.
Let him go and change.
All this takasufe is there.
Wọ́n wà ń bẹ̀.
And also the gospel.
Kan lára àwọn olórin ẹ̀mí.
They should pray o.
Kó gbàdúrà.
The vision I see is clear.
Ohun tí mo rí, mo rí dáadáa.
That's number what?
13.
Number 14.
Ìkẹrìnlá.
Before I say this,
Kí n tó sọ eléyìí,
let me talk about Russia. Number 14.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa Russia.
Russia will discover something new.
Russia máa rí nǹkan tuntun.
Please let me pass this message to them.
Ẹ fi eléyìí ránṣẹ́ sí wọn.
It's going to be deadly.
Ó máa burú gan.
They should not use it to kill souls.
Kọ́ máa wò ó láti fi gba ẹ̀mí àwọn èèyàn.
They will discover something deadly.
Wọ́n máa rí nǹkan tuntun tó burú jáì.
They should not use it to kill people.
Kọ́ máa lò láti pa ènìyàn.
Because
Torí
kí ìjọba yẹn má bàa fàya.
So that the government won't be torn apart.
Kó má bàa di pé olórí wọn á máa ṣe báyìí, àwọn kan á máa gbé báyìí.
So it won't look like their leader will be going one way and the others the other way.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
I won't say more than that.
Number 15.
Ìkarùndínlógún.
This one is this month.
Eléyìí oṣù yìí ni.
Oṣù October yìí gangan gan.
This month of October.
Ẹ gbàdúrà
Pray
kẹ́ ẹ tó jẹ èso.
before you eat any fruit.
I saw they initiate fruit.
Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ èso ti gba àbọ̀dè.
Inú á sì máa run àwọn èèyàn.
And people will have stomach ache.
Ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run fọwọ́ kàn yín kẹ́ ẹ tó ra èso.
Let the Spirit of God touch you before you buy any fruit.
Mi ì fẹ́ àwọn tó ń ta, ẹ ti mọ̀ wọ́n tó ń ta jù. You know those people that sell it most.
Ẹ mọ̀ àwọn tó ń tà jù.
Àwọn yẹn náà ló ṣiṣẹ́ yẹn.
They are the ones doing the work.
I beg you, beware.
Ẹ ṣọ́ra.
If your spirit say don't take this, don't take this,
Tí ẹ̀mí yẹn bá sọ wípé ẹ má rà
don't buy it o. Some of them are being initiated.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti
In fact, mo rí i pé in that vision I was in, wọ́n dẹ̀ ń gun lábẹ́rẹ́ báyìí, wọ́n dẹ̀ ń drop it.
I can see that they are injecting fruits and they are dropping it.
Wọ́n gun lábẹ́rẹ́ báyìí, wọ́n gun lábẹ́rẹ́ báyìí. I see apple, I see orange.
Mo rí apple, Mo rí ọsàn.
Kí ni tó gùn yẹn?
Cucumber.
Cucumber.
Mo rí cucumber.
I see that one. Pray.
Ẹ gbàdúrà.
Ẹ má ní mi sọ o.
Don't say I didn't mention it.
Tẹ bá ti jẹ́ tínú run yín.
If you eat it and you are having stomach pain,
Tọ̀, it is well.
yóò dára.
The solution is pray before you buy it
Ojútùú ni gbàdúrà kó tó rà á
or pray before you eat it.
àbí kó gbàdúrà kó tó jẹ ẹ́.
Yóò ṣẹlẹ̀ lóṣù yìí o. And it's gonna be rampant.
It will happen this month.
Ẹ ṣọ́ra.
Ó yóò sì pọ̀.
Number 15.
16.
16. I will not say some.
Mi ò ní sọ àwọn míì.
Mi ì fẹ́ dárúkọ.
I don't want to mention names And we don't have their contact And we can't say it.
A dẹ̀ ní contact wọn. Kò dẹ̀ ṣe sọ. Kó má bàa dàbí wípé àá ẹ ṣe wá wọn kàn.
So you don't look as if why didn't you get them?
Àwa dẹ̀ ti mo ti gbìyànjú àwọn nǹkan kan.
And I've made some moves.
But mo máa sọ ìran yìí, number 16, àbí?
But I'll tell you this revelation number 16.
The Lord showed me a vision.
Olúwa fi ìran kan hàn mí.
I've said it during the program.
Mo sọ nígbà tá à ń ṣe program.
There is a mini church,
Ó ní ìjọ kan.
very big.
Ìjọ yẹn tóbi.
In that vision,
Nínú ìran yẹn,
I saw nine cars, white,
mo rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́sàn-án funfun.
And they came out of that camp.
Wọ́n sì jáde láti inú ilẹ̀ ìpàgọ́ náà.
I was at the front of that church,
Mo wà níwájú ẹnu ọ̀nà ìjọ náà.
and the Spirit said, "Look,"
Ẹ̀mí ẹ̀ sọ wípé wò ó.
Very white. They were jeep, Nine, like nine.
Àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́sàn-án funfun.
Very many. And as they were coming out, they were now lining up beside the front of the gate.
Wọ́n ti ń jáde, wọ́n tò sí iwájú ẹnu ọ̀nà àbáwọlé ìjọ náà.
So a woman just rushed out.
Obìnrin kan wá sáré jáde.
Though in that vision, it was two church they put beside each other.
Nínú ìran yẹn, ìjọ méjì ló gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
But I want to say this one particularly
Àmọ́ mo fẹ́ sọ eléyìí ní pàtàkì.
because something strange is going to happen.
Torí nǹkan àbàmì kan yóò ṣẹlẹ̀.
So in that church,
Nínú ìjọ náà,
a woman ran out with check.
obìnrin kan wá sá jáde pẹ̀lú sọ̀wédowó.
He now said, "Daddy said we should give you."
Ó wá ní pé dádì ní ká fún yín ní ìwé sọ̀wédowó yìí.
And the last white car, which is the Jeep, wind down.
Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó gbẹ̀yìn nínú mẹ́sàn-án yẹn, ó wá fa fèrèsé rẹ̀ wálẹ̀.
He said, "We are done here.
Ó ní àwa ti parí iṣẹ́ wa níbí.
You cannot bribe us."
Ẹ lè fi owó rà wá mọ́.
And he dropped the.
Sọ̀wédowó tó fún ó wá jùlẹ̀.
I picked it.
Èmi wá mú sọ̀wédowó yẹn nínú ìran yẹn.
And I heard the voice.
Mo wá gbọ́ ohùn yẹn.
"Is that what I sent you or what I want you to do?"
Wípé ṣé ohun tí mo rán ọ nìyẹn? Ohun tí mo ní kó lọ ṣe nìyẹn?
So I dropped it back.
Mo wá ju sọ̀wédowó yẹn lẹ̀.
The woman was begging, "Please, don't go, don't go."
Obìnrin yẹn wá ń bẹ̀bẹ̀. Ẹ má lọ. Ẹ má lọ.
But they left. The voice now said, "Enter the place."
Mo wá gbọ́ ohùn yẹn wípé wọnú ilẹ̀ ìpàgọ́ yẹn.
As I entered the place, it's a big place.
Mo ti wọ bẹ̀.
I'm not going to mention.
Ibi tó tóbi ni, mi ò ní dárúkọ.
Very popular ministry church also.
Ìjọ tó lórúkọ ni.
I'm not against anybody.
Mi ò ṣe lòdì sẹ́nikẹ́ni o.
I'm not fighting anybody.
Mi ò bá ẹnikẹ́ni jà.
But as I'm saying this, I'll just hint us.
Ṣùgbọ́n mo ti ń sọ eléyìí, wọ́n kàn sọ fún wa.
We need to pray and they need to work towards it.
A nílò láti gbàdúrà. Wọ́n sì nílò láti ṣiṣẹ́ lé lórí.
He said, "Look at it."
Ó ní ẹ wò ó.
He take me round. I could not walk everywhere though.
Wọ́n mú mi káàkiri. Gbogbo ilẹ̀ ìpàgọ́ yẹn.
The place was dried.
Gbogbo ibẹ̀ ti wá gbẹ.
He said this is how it's going to be at the end.
Ó ní bó ṣe máa rí tó bá yá nìyí.
A place where people come in, come out, come in, come out, come in.
Ibi tí èrò ti ń wọ́ tó ń wọlé tó ń jáde.
He said because those ones are left, they are the angel assigned.
Ó nítorí àwọn mẹ́sàn-án tó lọ yẹn àwọn ni áńgẹ́lì tí a yàn láti máa ṣiṣẹ́ ńbẹ̀.
To work there. But they have gone.
Ó ní ṣùgbọ́n wọ́n ti fi ibẹ̀ sílẹ̀.
But there is a solution.
Ṣùgbọ́n ojútùú kan wà.
It was after some months
Lẹ́yìn oṣù mélòó kan
I now received this solution.
mo wá rí ọ̀nà àbáyọ.
Say they should tell the founder, the one in charge, the one, the head there though.
Ó ní kó sọ fún ẹni tó jẹ́ adarí níbẹ̀.
You should go back to the first principle
Ó ní kó padà lọ sí àlàkalẹ̀ àkọ́kọ́
that came, that they follow earlier
tó fi gbé ìjọ náà kalẹ̀. Eléyìí tí wọ́n fi gbé ìjọ náà kalẹ̀.
In the days of 1989, 1980 something or so.
Wọ́n ní bí àwọn 1980 síwájú sẹ́yìn.
You should go back to the first principle.
Wọ́n ní kó padà sí ọ̀nà àlàkalẹ̀ àkọ́kọ́ wọn.
Should go back to the first principle.
Ó ní kó padà lọ sí àlàkalẹ̀ àkọ́kọ́ wọn.
Because
Torí pé
some strange thing is going to happen
àwọn nǹkan àbàmì kan yóò ṣẹlẹ̀.
and it's going to affect the head
Yóò sì ní í ṣe pẹ̀lú olórí.
and it's going to be rampant.
Yóò sì wá máa pọ̀.
Constantly, constantly, that thing will be happening.
Yóò máa ṣẹlẹ̀. Léraléra.
Constantly, constantly. They say, ah, ah, is this person using them?
Yóò máa ṣẹlẹ̀ léraléra. Wọ́n á ní ṣé ní lo àwọn ni.
So the ministry should pray oh,
Kí ìjọ náà gbàdúrà.
and the head should go back to the
Kí adarí ìjọ náà kó padà lọ sí ìfẹ́ rẹ̀ ti àkọ́kọ́ àti àlàkalẹ̀ àkọ́kọ́.
He should go back to the first principle.
Kó padà lọ sí bó ti gbé ìjọ náà kalẹ̀.
The way God has lead them at the early stage.
Bí Ọlọ́run ṣe fi rán wọn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ má ní mi sọ, mi ò ní dárúkọ ṣùgbọ́n mo máa sọ nǹkan kan.
Don't say I didn't mention this.
I'm not against any ministry o.
Àmọ́ n ò ṣe lòdì sí ìjọ kankan o.
There was a time God sent me through notes.
Ó ní ìgbà kan tí Ọlọ́run fi rán mi tí mo kọ̀wé.
We tried everything.
A ṣe gbogbo nǹkan.
I will not mention the church.
Mi ò ní dárúkọ ìjọ náà.
See, I'm not saying I'm pure.
Mi ò sọ wípé mo mọ́ o.
I'm not saying I'm God o.
Mi ò sọ pé mo jẹ́ Ọlọ́run.
But I'm sent.
Ṣùgbọ́n a rán mi.
Before it's going to get worse, they are hiding some things.
Kó tó burú, wọ́n ń fẹ́ àwọn kọ́kọ́ bò.
And even they don't allow the leaders, the head, to even know some things.
Wọn ò jẹ́ kí adarí gan mọ àwọn kankan.
They are doing it under him.
Wọ́n ń ṣe lábẹ́lẹ̀.
But it's going to be rampant.
Ó máa wá pọ̀.
It's going to be rampant.
Ó máa wá pọ̀.
It's going to be rampant.
Ó máa wá pọ̀.
The church is along Berger down to Ibadan.
Ìjọ náà wà láàrin Bẹ́gà sí ìlú Ìbàdàn.
I will not mention.
Mi ò ní dárúkọ.
No, there are many churches there.
Ẹ̀wọ̀n pé ìjọ pọ̀ níbẹ̀.
But this church will know what I'm saying.
Ìjọ tí mò ń sọ, ìwọ mọ̀ ohun tí mò ń sọ.
I don't want to mention any church.
Mi ò ní dárúkọ ìjọ kankan.
It's along Ibadan Expressway.
Ó wà ní àárín Bẹ́gà sí Ìbàdàn.
That thing is going to be rampant.
Kíní yẹn yóò pọ̀.
That is going to be rampant.
Kíní yẹn ó pọ̀.
There is another church.
Ó tún níjọ míì.
I will not mention.
Mi ò ní dárúkọ.
Not against anybody.
Mi ò ṣe lòdì sí ẹnikẹ́ni.
Olúwa ní kó lọ jáwọ́ àwọn ènìyàn tó fi ń rúbọ.
The Lord said you should go and stop. Those you are using as sacrifice
Ẹ o, ó ti tó.
is enough.
Ó ní tí ò bá jábọ́ jáwọ́
If you don't stop,
méjì nínú àwọn ọmọ ẹ̀ á kọ́kọ́ lọ.
of your children will go.
Kó lọ jáwọ́.
Go and stop.
Èyí tó ṣe tó.
What you've done is enough.
Òun ò rán ẹ láti fi ènìyàn rúbọ.
I didn't send you to use human being as sacrifice.
Mo sọ o.
I've said it.
Òun ò rán ẹ láti fi ènìyàn rúbọ.
I didn't send you to use anybody as sacrifice.
Òun náà máa padà lọ.
He would also die.
Ṣùgbọ́n ẹ̀sìn yẹn á pọ̀.
But there will be so many shame and disgrace.
Mi ò ní dárúkọ.
I won't mention name.
Mi ò ní dárúkọ.
I will not mention name.
Wọ́n sì ń fi àwọn èèyàn rúbọ di bí mo ti ń sọ̀rọ̀ yìí.
You are still using people as sacrifice as I speak.
Wọ́n sì mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
And they are taking them one after the The church has crowd.
Ìjọ yẹn lérò tó pọ̀. This another church o.
Ìjọ mi tún ní o.
Wọ́n sì ń fi àwọn ènìyàn rúbọ.
And they are using people as
Ìrí màkúì, Olúwa náà ń bínú sí wọn.
God said he's angry with them.
Kó ba lè mọ̀.
For them to know.
Àwọn ọmọ ẹ̀.
Your children.
Kó má bàa fẹ̀sùn, kó lọ jáwọ́.
Go and stop.
Yóò jìyà, ìyà wà ńlẹ̀ fún already, but kó lọ jáwọ́.
There is punishment for him on ground already, but go and stop.
Kó lọ jáwọ́.
Go and stop.
Mi ò ní dárúkọ.
I won't mention name.
Kọ́ máa di pé bóyá ó fẹ́ bá, and I'm not for any church.
Èmi ò sì sí fún ìjọ kankan.
Ìtara mi ni máa sọ. Kó lọ jáwọ́.
I've just been sent. Go and stop.
Kó lọ jáwọ́.
Go and stop.
Ìjọ yẹn.
That church.
Wọ́n mọ ohun tí mo sọ.
They know what I'm saying.
Mi ò ní dárúkọ.
I won't mention But they are using people as They are using people as sacrifice.
Ṣùgbọ́n ó ń fi àwọn èèyàn rúbọ. Ó ń fi àwọn èèyàn rúbọ. Ó ń fi àwọn èèyàn rúbọ.
They are using people for sacrifice.
Ó sì ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí.
And you did it a couple of time.
Kó lọ jáwọ́ o.
Go and stop.
Kó lọ jáwọ́ o.
Go and stop.
Kó lọ jáwọ́ o.
Go and stop.
Òun náà ti mọ̀ pé àkókò òun ti ń tó.
He also knows that his time is almost up.
Ṣùgbọ́n ẹ̀sín máa pọ̀.
But there will be disgrace and shame.
Ẹ̀sín máa pọ̀.
There will be shame.
At the end of the day, ọmọ wọn náà bá lọ.
And his own children will go with it.
Ṣùgbọ́n kó lọ ṣàtúnṣe.
Go and amend your ways.
Èyí tó fẹ́ dàbí ìkẹyìn.
The last one.
Ẹ sọ fún ẹni ẹ bàbá, bàbá, ẹ bá mi jíṣẹ́ fún bàbá, bàbá orílẹ̀-èdè.
Go and tell the president of the country
wípé
that
bàbá, ẹ ṣàtúnṣe.
Go and amend your ways.
Ẹ ṣe àtúnṣe.
Amend, make amends.
Ẹ ṣe àtúnṣe kọ, ẹ ṣe àtúnṣe.
Make some necessary amendments, changes.
Àwọn nǹkan máa dàrú gan sà.
Things will become worse.
I see real confusion
Mo rí ìdàrúdàpọ̀ nínú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
in Nigeria government. Bàbá. Orílẹ̀-èdè.
The president of the country, Baba Tinubu, Look back.
Bàbá Tinubu. Ẹ wo ẹ̀yìn wò dáadáa o. Ẹ ṣe àwọn àtúnṣe o.
Go and make some amendments.
Ó ní nǹkan kan tó fẹ́ yẹ kẹ́ sign.
There is something they want you to sign.
Bàbá, tẹ bá ti sign ẹ̀, ẹ rò ó.
If you sign it, think before you sign it.
N ta fi hàn mí ni mo sọ. Ẹ wo ẹ̀yìn wò dáadáa.
That is what was revealed to me. Look back very well.
Ẹ wo ẹ̀yìn wò dáadáa.
Look back very well.
Ẹ wo ẹ̀yìn wò dáadáa sà.
Look back very well.
Ó ní nǹkan kan tó fẹ́ kẹ́ ẹ tọwọ́ bọ̀.
There is something they want you to attest your signature.
Tẹ bá dẹ̀ ti tọwọ́ bọ̀, ẹ wò ó.
If you sign, look at it.
There will be real confusion in Nigeria government.
Ìdàrúdàpọ̀ máa ṣẹlẹ̀ láàrin ìjọba Nàìjíríà.
Ẹ wá gbọ́ o.
Listen,
Èmi ò sí ń pa party o.
I don't belong to any party
Mi ò dẹ̀ ṣòṣèlú o.
and I'm not a politician.
Ṣùgbọ́n
But
eléyìí ni last message.
this is the last message.
In tó máa padà ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, mi mà kókò, mo tún sọ again.
What will later happen in this country? I don't know the time.
Ó máa pín ni o.
This country will split.
Wọ́n á dẹ̀ fi ọgbọ́n pín.
And they'll use wisdom to split this country.
Tẹ́ ẹ̀ bá fẹ́ kẹ́jẹ́ wà.
If you don't want bloodbath.
Èmi ò mà kókó o. Mi ì mọ̀ gbà yẹn o.
I don't know the time, the period, the time, the season.
Mi ì mọ̀ ọdún tó máa ṣẹlẹ̀ o.
I don't know the year, but it will happen.
Ṣùgbọ́n máa ṣẹlẹ̀. Èmi á sì máa, anytime tí n bá jáde, màá máa rán yín létí.
Whenever I come out, I will remind you.
Kò sí any other solution.
There is no other solution.
Ilẹ̀ tí ń bi àwọn tó jẹ́, kílẹ̀ pè wọ́n yìí náà, olórí.
The leaders are being asked
Ojúbọ tí ń bi wọ́n.
where the call on their oracle is asking them.
Ojúbọ tí ń bi wọ́n.
The place of oracle is asking them.
Ìyí tó lè mú orílẹ̀-èdè yìí tó òní kí kálukú lọ.
What can settle this country is for this country to split.
Ìyí tó sì lè dá ẹ̀tọ́ padà lórílẹ̀-èdè Yorùbá, kó padà sí bó ṣe wà ní ayé ìgbà yẹn.
What will restore back the right of Yoruba is to go back to how they were from the beginning.
Kí kálukú dúró.
Let everybody go their way.
Mo tún sọ o.
I I don't know the time.
Èmi ò mọ àkókò o. Mi sọ pé nísinsìnyí o.
I'm not saying now.
Mi dẹ̀ mọ àkókò.
I don't know the time.
Ṣùgbọ́n solution nìyẹn.
But that is the solution.
If not so,
Láì jẹ́ bẹ́ẹ̀.
Intẹ̀sí máa rí pọ̀.
What you still see is much.
Ẹ̀mí tó sì máa bá lọ́pọ̀.
A lot of lives will still go with it.
Yóò dára fún wa.
It shall be well with us.
Wọ́n fi nǹkan kan pamọ́ ní UK.
There is something they are hiding in the UK.
Nínú family Queen Elizabeth.
In the family of Queen Elizabeth.
Ẹ ṣé.
Thank you.
Yóò dára fún wa.
It shall be well with us.
Ọkàn wa sì balẹ̀.
Our mind will be at rest.
Ohun tó dẹ̀ ń fi pamọ́ yẹn,
What they are hiding,
àwọn tó mọ̀ mọ̀, ṣùgbọ́n It is well.
those that know knows it. Ṣùgbọ́n yóò dára.
Ẹ bá mi pín síbi tó yẹ kó lọ.
Share it to wherever it's supposed to go.
God bless you.
Olúwa yóò bùkún fún yín.